Selfish. Ẹlòmíì ó ní ṣé ojú kò mú kúrò ní ẹlòmíì ẹ níbi tó ní ojú kò mú kúrò dé, tó bá take trade nígbà márùn-ún, tó fi 100, tó fi make 500, kò tí tẹ́ lọ́rùn sẹ́ẹ̀, kò tẹ́ lọ́rùn sẹ́ẹ̀. Ó dìgbà tó bá tó pawó yẹn rẹ́, tó da òfo lára, tó wá balẹ̀. Ó nígbà wípé 500 yìí kò tó, ó yẹ kó sì wọ bí 5,000. Yes. So irú àwọn wà bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀ lóríṣiríṣi, wọ́n pọ̀ ní oríṣiríṣi. So ṣe rí àwọn aspect wọ̀nyẹn, emotion, psychology, òun ló nira jù, because a lè kọ́ ní, a lè advice yín pé tẹ́ bá ti ní win trade nígbà méjì, ẹ lọ sinmi. Ẹ̀yin fúnra yín lè decide ní yàrá yín pé ẹ ní stop, ẹ máa trade lọ. Yes. And then again, bóyá ẹ̀ ń trade lọ, bóyá ìyàwó ṣe kan tó bí ọkọ nú, tàbí ọkọ ṣe kan tó bí ìyàwó nú, tàbí ọmọ ṣe kan tó bí bàbá nú, at that moment, kò yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó trade tàbí kó ṣe tó jọ mọ́ investing, because emotionally ẹ wà stable. Bóyá ní àwọn kan márùn tẹ máa ń wò kẹ́ tó ṣe ìpinnu, ẹ lè fo